أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
Àti gbà àti rí.
Àní wọ́n ní pọ́ìntì 7 ni wọ́n mú wá.
Àti rí. Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ pọ́ìntì yẹn wá fẹsẹ̀ rinlẹ̀ àbí ó fẹsẹ̀ rinlẹ̀? Ó di táwa náà bá ń ka pọ́ìntì títí wa ká tó wá mọ mọ́ǹbà ká ẹni tí ń fẹ́ràn Ìsìláàmù tí ń sunkún pé Ìsìláàmù ò ní kú.
Bẹ́ẹ̀ni. Ẹni tó ń sunkún torí kí Islam ọmọ kú.
Màmá ń tàbá ká àbẹ́ni tí kẹ́rù fi Ìsìláàmù jẹun lásán tí wọ́n ń ṣe bí òun pé òun ọ̀fẹ́ kí Ìsìláàmù ó kú.
Alóò ló ń dìfẹ́ǹdì ẹ̀sìn.
Ọ̀run ibẹ̀ sì ni wọ́n fẹ́ dọ́gbọ́n wẹ́sìn ni.
Ọ̀fẹ́ sì jẹun.
Ọ̀fẹ́ wo ni.
Ọ̀fẹ́ wú ẹ̀sìn.
Ọ̀fẹ́ wẹ́sìn ni.
Ọ̀fi wúwú ẹ̀sìn ó fi jẹun.
Ìdáṣẹ́bẹ̀kẹ́ títù mú aláhùn ní tá a bá pàdé lórí fíìdì tán.
Ọba ti pé wà ní
Tàbáyánà máa ń bà ká mímọ́ ń tàbá ká.
Àdúpẹ́, àdúpẹ́.
Tàbáyánà máa ń bà ká mímọ́ ń tàbá ká.
Ọlọ́run fúnra ara rẹ̀ ní màmá ṣàánú. Àmọ́ ẹni tó gbé padà lọ́wọ́ àtẹnigòdì.
Ọlọ́run jọ da fún yín dókítọ̀ àmẹ́ni tó gbé padà lọ́wọ́ àtẹnigòdì.
Àtẹnigòdì.
Tọ́ àtẹ̀tí ń sunkún pé kí Ìsìlámù ọmọ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ bàjẹ́ fọmọ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ balà káyọ̀ ọmọ mùsùlùmí jẹ́. Àtẹni tóun náà nǹkan ń fẹnu sọ lásán.
Orí tí ó jẹ.
Tó jẹ́ pé ní tí ó jẹ ní wá lọ́dọ̀ àwọn orientalist.
Ah, la ilaha.
Tọ́.
Ẹ jẹkújẹ.
A máa fèsì náà.
Ẹ jẹkújẹ, àfẹ́ jẹkújẹ bẹ̀rù Ọlọ́run, àfẹ́ jẹkújẹ bẹ̀rù Ọlọ́run.
Èsì 7 sí 6 sí 7 làánú òfin wo ògùn ọ̀rọ̀ wọn. Àwa kẹ̀ àwa ẹ̀gẹ̀ fún ẹni tọ́lọ́ nífẹ̀ẹ́ sí jùlọ nínú gbogbo ń tọ́ dá. Òun náà ni Ànábì wa Muhammad. Ọlọ́run sábà wá sí àlékún kẹ́, àlékún gẹ̀wọ́ Ọlọ́run bá wa sí fún Ànábì wa Muhammad. Àwa fi Ànábì wa Muhammad á fi bẹ̀wọ́ Ọlọ́run, àfiwọ́ Ọlọ́run náà á fi bẹ̀wọ́ Ọlọ́run.
Àfọlọ́n bẹ́lọ̀.
Dákun.
Sí àdúkàdíkà.
A fi bàbá ọba àló lọ́ra fi wọ́n lé ọ lọ́wọ́.
Wọ́n lọ lọ́wọ́.
Ọlọ́mọ́sà bá wa kún wọn, bá kún wọn jálẹ̀. Ọlọ́run àti bàbá ọba ìlú Ìlọrin, bàbá mi Mọ́tàbà, àtàwọn bàbá ìmọ̀mọ́ àgbà, àti bàbá ìmọ̀mọ́ lé, àtàwọn bàbá wa ìmọ̀mọ́ Gàmbàrí, bàbá wa Jánásì, bàbá wa àbá wa Rábànà. Ọlọ́run bá kí wọn, bá wa ṣọ́ wọn, bá wa ṣàánú wọn, bá wa sórí àṣejálẹ̀ fún gbogbo wọn.
Bá kí wọn. Àmín. Àmín. Àmín.
Ọlọ́run á wọlé àwọn tá a tì síwájú yìí, gbogbo ohun tí ń jẹ́ àfáà nínú ìlú yìí tí wọ́n ń ṣe tiwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Wọ́n ń ṣètò Ọlọ́run yányán.
Ọlọ́run ò ọmọ bí wọ́n ti bẹ̀rẹ̀, ó sì mọ ibi tí wọ́n parí sí, ó sì mọ ibi wọ́n dé lọ́wọ́ báyìí.
Allah. Allahu Akbar.
Ọlọ́run sábà bá wa kí wọn, bá wa ṣọ́ wọn, bá wa ṣàánú wọn láṣejálẹ̀.
Àmín.
Ibi a sùn ní àná, òun ni pé ọ̀rọ̀ àwọn tí wọ́n ń sọ pé àwọn gbà pé Ànábì Ìsá tànábì wa fìdí rẹ̀ múlẹ̀, tálùkùránì wa tó sì fìdí rẹ̀ náà múlẹ̀, àwọn gbà pé Ìsá kankan ó ṣe kí ni
Yóò tún wá wá mọ́.
Yóò tún wáyé mọ́. A ní kí ló dé? Wọ́n láwọn kan ṣàdédé máa sọ bẹ́ẹ̀ pé ẹni pé àwọn máa sọ bẹ́ẹ̀ níbàámu pẹ̀lú táwọn gbọ́yé nínú Àlùkùránì náà ni, níbàámu pẹ̀lú táwọn gbọ́yé nípa àdísì Ànábì wa Muhammad náà ni, níbàámu pẹ̀lú làákàyè tọ́lọ́ ń ṣe kí ni, tọ́lọ́ ń fún àwọn Àwọn arínú àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀, a rí ẹni tí èsè mùsùlùmí nínú wọn, A sì rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn mùsùlùmí ni àwọn, àmọ́ wọ́n ti rà wọ́n.
Sallallahu alaihi wasallam. Tọ́lọ̀ ń fún àwọn pé káwọn ó sì máa lò ó. Náà. Tọ́gbọ̀n náà.
Mùsùlùmí ni wọ́n, àmọ́ kí ni?
Wọ́n ti rà wọ́n.
Wọ́n ti rà wọ́n. Umala
Tí wọ́n jẹ, tí wọ́n mú, tí wọ́n fi bọ́.
Yad'una hubba lil ilah.
Àní ọ̀màlà ọ̀hún.
Àwọn èèyàn àwọn.
Yad'una hubban li Layla.
Aláà nìkan là ń fẹ́ràn lè lá.
Yad'una hubban li Muhammadin.
Wọ́n sọ pé àwọn fẹ́ràn nábì.
Bẹ́ẹ̀ sì ni wọ́n fẹ́ fìfẹ́ wọn da ẹ̀sìn rú ni.
Wọ́n fẹ́ fi dẹ̀sírú ni o.
Wọ́n fẹ́ràn nábì.
Ọ̀ fẹ́ràn rárá.
Àmọ́ wọ́n mọ̀ sọ́pá náà la fẹ́ràn ànábì.
Fẹ́ràn nábì.
Àwọn làwọn fẹ́ràn Kùránì.
Àwọn làwọn fẹ́ràn rẹ̀.
Ẹ máa rí wọn, àwọn ọ̀tẹ́ ẹ̀sìn ọmọ ara wọn. Àwọn náà máa wá bá wọn sọ pé kò sí kí ni, kò sí tí ń jẹ́ ànábì Ìsá.
Kò sí nǹkan kan Kò sí tí ń jẹ́ Ànábì Ìsá.
Gbogbo àdìsí tẹ̀rí tí máa ń sọ bẹ́ẹ̀, àdìsí irọ́ ni ànábì òwú bẹ́ẹ̀.
Ànábì òwú bẹ́ẹ̀.
Àwọn náà wọ́n tẹ̀lé àwọn jàmíyà níbi làákàyè wọn, wọ́n sì tẹ̀lé àwọn Mu'tazila níbi kíni, níbi làákàyè wọn.
Ọlọ́run sọ. Tọ́. Níbi làákàyè wọn.
Làbá mi sọ pé ẹ wàkú lọ́ yàdà hubban lil ilaha wala ilaha látòkírò lahum bidhaka.
Gbogbo náà lọ wá àwọn fẹ́ràn lè lá. Lẹ́lá ò sì fi hàn wọ́n, kò fi hàn wọ́n.
Gbogbo wọn sọ pé mùsùlùmí làwọn, àfáà Ìsìlámù sì ń sọ pé àwọn ẹni ibú làwọn eléyìí náà, àwọn àfáà nù mi.
Mùsùlùmí làwọn, àfáà sì làwọn. Àwọn làwọn sì ń dìfẹ́ǹdì Islam. Àwọn òbílẹ̀ jẹ́.
Àwọn Ìsìlámù ò lè sọ̀rọ̀.
Ìsìlámù ní sọ̀rọ̀.
Àmọ́ Ìsìlámù ń gbé wọn sépè ní.
Lọ.
Èpè wọn kó lo ẹ̀dá hubban lil ilaha wala ilaha
Wọ́n sọ pé àwọn fẹ́ràn Ìsìlámù. Ìsìlámù ọgbà wọn mọ́ra pé ẹni tí Ìsìlámù ọgbà wọn mọ́ra.
Ìgbé wọn sépè ní. Látòkírò làhún bìdáka kọ̀dẹ́júlẹ̀ fún wọn.
Kọ̀rẹ́júlẹ̀, kọ̀rẹ́júlẹ̀.
Látòkírò làhún bìdáka.
Kọ̀fà wọn mọ́ra lérí ẹ̀, kọ̀fà wọn kún.
Kọ̀fà wọn kún àwọn olùfẹ́ rẹ̀.
Kọ̀ọ̀kà wọn kó lólùfẹ́ sìn. Kọ̀ọ̀kà wọn kó lólùfẹ́ sìn.
Ìdáṣtábà kátìdùmù aláhùyú ní.
Tọ́ba yìí pé oorun
Ìdáṣtábà kátìdùmù aláhùyú ní.
omi ojú sẹ́, omi ojú bá papọ̀. Tómi ojú bá di pé máa ń sàn lójú tó bá di pé papọ̀.
Àyánà máa ń bàkà mímọ́ ń tàbákà.
Tó bá di pé omi bá di pé ń sun tí ń sun lójú tí ń dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, yóò padà hàn sí wa. Ẹni tí ń sunkún tòótọ́ àtẹni tí ń fẹ́ kún ṣe á padà mọ̀.
Tá a bá dé agbo tá a ti fòdodo hàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó kálukú bá dé eré fíìdì.
Bẹ́ẹ̀ni.
Àti rí fíìdì tiwọn àti karu bọ́ọ̀lù tí wọ́n gbá lánàá.
Bẹ́ẹ̀ni. Àti gbà àti rí.
Àni wọ́n ní pọ́ìntì 7 ni wọ́n mú wá.
Àti rí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ pọ́ìntì yẹn wá fẹsẹ̀ rinlẹ̀ àbí ó fẹsẹ̀ rinlẹ̀? Ó di táwa náà bá ń ka pọ́ìntì títí wa.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá mọ mọ́ǹbà ká ẹni tí ń fẹ́ràn Ìsìláàmù tí ń sunkún pé Ìsìláàmù ò ní kú.
Ẹni tó ń sunkún torí kí Ìsìlámù ọmọ kú.
Wọ́n máa ń tàbá ká abẹ́ni tí kẹ́hìn fi Ìsìláàmù jẹun lásán tí wọ́n ń ṣe bí òun wọn ò fẹ́ kí Ìsìláàmù ó kú.
Alóòn ló ń dìfẹ́ǹdì ẹ̀sìn.
Ọ̀run ibẹ̀ sì ni wọ́n fẹ́ dọ́gbọ́n wẹ́sìn ni.
Ọ̀fẹ́ sì jẹun.
Ọ̀fẹ́ wo ni.
Ọ̀fẹ́ wú ẹ̀sìn, ọ̀fẹ́ sì jẹun.
Ọ̀fẹ́ wẹ́sìn ni.
Ọ̀fi wúwú ẹ̀sìn, ó fi jẹun.
Ìdáṣẹ́bẹ̀kẹ́ títù mú òun aláwòyò ní tá a bá pàdé lórí fíìdì tán.
Ọba di pé wà ní
Tàbáyánà máa ń bà ká mímọ́ ń tàbá ká.
Àdúpẹ́, àdúpẹ́.
Tàbáyánà máa ń bà ká mímọ́ ń tàbá ká.
Ọlọ́run fúnra ara rẹ̀ ní màmá ṣàánú. Àmọ́ ẹni tó gbé padà lọ́wọ́ àtẹnigòdì.
Ọlọ́run jọ da fún yín dókítọ̀ àmọ́ ẹni tó gbé padà lọ́wọ́ àtẹnigòdì.
Àtẹnigòdì.
Tọ́ àtẹ̀tí ń sunkún pé kí Ìsìlámù ọmọ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ bàjẹ́ fọmọ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ balà káyọ̀ ọmọ mùsùlùmí jẹ́. Àtẹni tóun náà nǹkan ń fẹnu sọ lásán.
Orí tí ó jẹ.
Tó jẹ́ pé ní tí ó jẹ ní wá lọ́dọ̀ àwọn orientalist.
Ah, la ilaha.
Tọ́.
Ẹ̀jẹ̀kújẹ.
A máa fèsì náà.
Ẹ̀jẹ̀kújẹ, àfẹ́jẹkújẹ bẹ̀rù Ọlọ́run, àfẹ́jẹkújẹ bẹ̀rù Ọlọ́run.
Èsì 7 sí 6 sí 7 làánú òfin wo ògbó ọ̀rọ̀ wọn. Àkọ́kọ́ níbi ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn Yahudi àtàwọn Nasara àwọn ni wọ́n kun àwọn àdìsí yẹn. Ọ̀rọ̀ wọn ò fẹsẹ̀ múlẹ̀ tó torí wọn ò mú evidence kankan wá.
Rárá. Kò lẹ́rìí nú.
Kò lẹ́rìí nú.
Ọ̀rọ̀ tí ọba
Ọ̀rọ̀ tí ọ̀ á tún burhana kú ni.
Ẹ̀mẹ́rin yín wá.
Gbogbo èmi tí wọ́n mú wá, wọ́n mẹ́rin wá. Àbẹ́lẹ́yìn wọn kàn sọ ní eré ahọ́n ni pé ẹja fi dán wọn wò.
Wọ́n sọ Wọ́n fètè pété.
Èyí pé ẹja fi dán wọn wò.
Bí irú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ńlọrin jẹ́ orí nípa ọ̀rọ̀ alòjáàbù alòjáàbù. Ṣé ẹ̀mọ̀ kí wọ́n fi dán wa wò ńlọrin náà ni pé àáwò wá pé wọ́n bá sùn àbí wọ́n bá jí.
Níbo?
Nígbà wọ́n sì wá bá wa pa jí, nígbà àfìgbà kan sùn.
Sùn kẹ́.
Gbogbo nǹkan ṣe kí ni nísìn?
Oorun kóorun.
Gbogbo nǹkan ṣe kí ni Tọ, gbogbo nǹkan ṣe kí ni nísìn?
Láti sàdá ìjísùn. Gbogbo nǹkan dákẹ́.
Ọ̀ dákẹ́ ni.
Ó sì tutù ní Ilẹ̀ nílé Ọlọ́run ọkọ̀ àwọn kan síbẹ̀ tí wọ́n nílẹ̀.
Àwọn alòjáàbù lọ. Àbí ìbáwọn Ẹ̀ẹ́tọ́ èyí ń bẹ́ẹ̀ làwọn náà ṣe. Ẹgbẹ́ ẹja tọ́ wọn lẹ́nu wo. Wọ́n ní àwọn Yahudi àti Nasara, àwọn ni wọ́n kó àwọn àdísì yẹn jọ, ànẹ́bí yín ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ànábì yín ọ̀sọ́.
A ní ẹmẹ́rin wá, wọn rẹ́rìí kankan mọ́ ní tí wọ́n bá ti rẹ́rìí mú wa hàn, á ti mọ̀ pé wọ́n kàn fi tọ́ wa ní kò sí pọ́ìntì ń bí eléyìí o.
Afẹnujẹnu. Wọ́n afẹnujẹnu nù.
Ẹ wọ́n fẹnu jẹnu eléyìí o, kò sí pọ́ìntì ń bẹ́ẹ̀.
Ẹ̀yin aláfẹnujẹnu, àwọn efèsì afẹnujẹnu.
Tọ́ mo rò pé a lọ bí pọ́ìntì wọn kejì, òun ni pé àwọn àdísì tí ẹni ànábì sọ, kátẹ̀ sọ pé aláfẹ́ rọ́bìn, ká wípé ànábì sọ, ká bá yín gbà bẹ́yìn náà ṣe gbà ipa náà Muhammad sọ.
Nǹkan yí pé. Sọ sàlàlá àlàsà.
Wọ́n á ní gbogbo àdísì yẹn àhádù ni. Ipa àwọn àdísì yẹn, kí ni wọ́n pè é?
Àhádù ni.
Àhádù ni. Àhádù dẹ̀ ní àìfi mọ ìgbàgbọ́. Torí ìtọ́mọ Aláàjì ájì fún yín, àdísù mútàwátìrù Lẹ́fi mọ́. Ìtó jẹ́ ìtọ́mọ ìgbàgbọ́ pé mùsùlùmí gbọdọ̀ lọ ájì, mùsùlùmí gbọdọ̀ gba àwẹ̀, Mùsùlùmí gbọdọ̀ kírun, mùsùlùmí gbọdọ̀ yọ sàká, mùsùlùmí gbọdọ̀ ọgbọ́dọ̀ sí la ilaha illallah.
Ń gbọ́dọ̀ kírun. Bẹ́ẹ̀ni, kọ́ gbà fún ànábì òjíṣẹ́ ni.
Tọ́ gbogbo eléyìí o, àwọn àhádìsù tẹ́ fi gbé dúró, àwọn àhádìsù àhádìkọ́, àwọn àhádìsù mútàwátìrà ni. Káwá tẹ̀ sọ pé lánàbì sọ ipa ànábì yìí sábọ̀, kálá ànábì sọ lóòótọ́ bẹ́ẹ̀ ṣe wí. Àwọn ọ̀ká kún àhádìsù mútàwátìrà, àwọn kà kún kí ni o? Àhádì. Tọ́ àwọn nígbà tó sọ àti jẹ́ àhádì ń àìfi mọ ideology, àìfi build ideology. Kí ló tẹ́ fẹ́ fi àhádì build àkídà pa Ànábì Ìsá ń ṣe kí ni? Ń padà bọ̀ wá.
Bọ̀ wá.
Àwọn níta lẹ́yìn, ta ni yín?
Náà ta ni?
Ká tó gbọ́rọ̀ yẹn wọlé.
Ma antum.
Àkọ́kọ́ mọ.
Ma antum. Su'alu anil hukimi.
Àtọ̀.
Ma antum.
Kí lẹ mú lọ́wọ́?
Ta lẹ́yìn gan?
Ta ni yín? Kí ni personality yín?
Àti wo lẹ mú lọ́wọ́?
Níbi Ibi tẹ́ ń pàpè mọ́ra rẹ̀ yìí.
Níbi ìmà.
Níbi kí ni o?
Níbi ìmà.
Ibi ìmọ̀pọ̀ Ìmọ̀ àdísì yìí gẹ́gẹ́.
Ibi tẹ́ ń pàpè mára yìí. Ìmọ̀ àdísì, ìmọ̀ kéwì.
Ó kọ yín la bá nínú encyclopedia ni pé abókọ ibẹ̀ pé náà tẹ́ àmà àwọn ọ̀jọ̀gbọ́n lágbàáyé.
Dairatul Ma'arifi.
Wọ́n kọ́ àwọn ìwé kan jọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ wá sọ àwọn abrazu shakhsiyati fil mawad ọ̀hún takhasusat.
Bẹ́ẹ̀ni, àwọn àbákẹ́rà. Bẹ́ẹ̀ni, àwọn àbákẹ́rà.
Àwọn àbákẹ́rà, àwọn ìbúmọ̀ níbi fíìdì kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, àwọn kìnìún níbi fíìdì kọ̀ọ̀kan.
Fíìdì àdìsí ní tiẹ̀. Olóko àwọn tá a bá ń bẹ̀. Fíìdì alukur'ani ní tiẹ̀.
Ó ní.
Ó láwọn tá a bá ń bẹ̀. Fíìdì tàwíìdì ní tiẹ̀. Fíìdì mọ́ntìkì ní tiẹ̀. Fíìdì Hisabu.
Bàlágà. Ó ní tiẹ̀.
Mátì ó ní tiẹ̀. Rìyádọ̀ ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Bàlágà ní tiẹ̀.
Bàlágà ní tiẹ̀.
Jùrìjáni ni.
Tọ́ àwárò kọ ẹnìkan ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dá wàhálà yìí lẹ̀, àròkọ yín níbi kí ni o? Ní Líìsì àwọn tí wọ́n náà mọ̀ nípa àdìsí, wọ́n ní mọ̀ nípa àdìsí.
Àròkọ yín. Wàmọ́ ní àǹtùm.
Àtàwọn lè yí.
Ayà kúnà làkún yín dù.
Nígbà wa gbọ́rọ̀ òun lọ́dọ̀ wọn. Àwọn ọ̀dà àwọn náà ní tí wí nǹkan kan.
Àníwì.
A padà sọ́dọ̀ àwọn táwọn èèyàn mọ̀ láàfáà aládìsí lágbàáyé.
Ọ̀tán. Ìsáàjì.
Ee, a padà.
Ó ṣe déédéé gbogbo tá a bá fẹ́ ẹ má gbà gbọ́ títí tẹ́yìn ló fi wádìí.
Ee, a wádìí lọ́dọ̀ àwọn àfáà aládìsí lágbàáyé.
Lágbàáyé.
Ìpè níta gbọ́rẹ̀ o.
Nǹkan gbọ́rẹ̀ o.
Wọ́n ní gbogbo àhádìsù tó ṣe ìsìbátù nùzúlì Ìsá.
Ẹ dákun, ẹ mà ṣàánú wa. Pé Ànábì Ìsá wà.
Ìdá kọ́rùbà kìyàmà.
Pé bá kìámà bá súnmọ́.
Ànábì Ìsá náà yẹ́nzìl.
Ànábì Ìsá wà.
Àwọn akẹ́kọ̀ọ́ àwọn jọ́ náà àfáà mùsùlùmí. Àwọn kan sì kóra wọn jọ nínú àwọn ọ̀tẹ́ẹ̀sì.
Ọ̀tẹ́sì.
Wọ́n jọ ń ṣe pẹ̀lú àwọn àfáà mùsùlùmí.
Tọ́.
Wọ́n wá ń sọ pé àwọn àdísì wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Àwọn alátẹnujẹ.
Wọ́n láwọn àdísì àhádì ni.
Ẹ lọ wá tẹ̀ sí.
Àwádìí rẹ̀. Èyí tá a bá pọ́ lẹ́sẹ̀ lẹ̀ lẹ́yìn ìwádìí tán lágbà wọlé.
Lágbà wọlé o.
Èyí tí ó bá lẹ́sẹ̀ lẹ̀ lẹ́yìn ìwádìí tán ànígbà wọlé.
Ànígbà, Àwọn àrọ́dù.
Wọ́n lè ṣe mùtàwátìrù. A bá bi bàbá wa ní mọ̀sìngbà o. Àwọn bàbá wa amọ̀pẹ́ iná làgbà àfáà nílùú yìí. Ọlọ́run kó sàlékún kí àlékún gẹ̀ fún wọn.
Àmín, àmín.
À ń bàbá mọ̀sìngbà àkọ́kọ́ mufti fún gbogbo olú Ìlọrin. Gbẹ̀yàn ọ̀bá nínú àwọn ebi jẹ mufti. Ẹni tó ń pe kéwú sí lẹ́nu wọn ebi jẹ mufti. Àìbẹ́ẹ̀ kọ́ ni.
Kódà ní tí ọba máa pe pé ń pè kúkè tí wọ́n ní lọ rí èkéwú báyìí.
Tọ́.
Ọ̀yẹ́.
Ẹ̀tọ́ ẹ̀ẹ́ àwọn akọ́dọ̀ bàbá mọ̀sìngbà.
Ọba máa pe kéwú tó ní O ti ló wí. Wọ́n ní ọkọ wí kémi ó tó wí.
Àwọn lọ́dọ̀ àwọn bàbá mọ̀sìngbà. A ní bàbá ẹ dákun kí náà pé àdìsí tí wọ́n fi ń sọ pé àwọn ànábì ń bọ̀, ànábì Ìsá ń bọ̀. Bàbá mọ̀sìngbà ni mo sì bá lọ́dọ̀ àwọn àfáà tèmi náà ní pé àwọn àdìsí tó wà fún tàwa tíra ni. Àdúrà àwọn bàbá wa lágége.
Lágége rọ̀lí màmú.
Àwọn náà wí nǹkan tó yàtọ̀ sí ti àwọn bàbá mọ̀sìngbà.
Ó yàtọ̀. Àwọn bàbá alágbàjì.
Àdúrà àwọn bàbá alágbàjì.
Bàbá alágbàjì dó.
Àdúrà àwọn bàbá alágbàjì dọ́mà. Àdúrà àwọn àfáà wa Rùfógó.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà àwọn àfáà wa Bàdéǹdè.
Ibi gọ́rẹ̀.
Àdúrà àwọn àfáà wa Bígọ́rẹ̀.
Kòkòrò.
Àdúrà àwọn àfáà wa ní gbogbo àwọn àfáà Àfáà ọmọ yẹn mọ́.
Ọmọ yẹn mọ́.
Àwọn ọ̀dọ̀ àwọn bàbá wa àfáà wa Mùkádàmù.
Dájà sá. Bẹ́ẹ̀ni.
Bàbá Mùkádàmù ní ẹgbẹ́ bó rẹ̀ ṣe wọn náà. Èyí tá nẹ́bí sọ àwọn àdísù mútàwá tíra ní kìí ṣe ahad. Àwọn ọ̀nà bá wọn fi ń ṣe egbò lẹ́nu. Àwọn ọ̀nà ẹja jáde. A bá lọ ṣìmáàlì, a bá lè bá Gúmi, pé bàbá wa Gúmi. Ẹ̀rọ àbẹ̀yìn tún ìmọ̀ ń pa àdísì sásì lójú púpọ̀. Ọlọ́ ẹ dákun, àwọn àdísì tá nẹ́bí fi sọ pé ànẹ́bí yìí só ṣe kí ni yóò wáyé. Ẹ dákun, sádìsì àhádì náà àbí múta wọn ní àhá àdísì múta wá tíra ní àtọ̀ àkó níbẹ̀.
Ọkọ̀ nǹkan débi kó tún tẹ̀síìrì.
Àkó mbẹ́.
Àkó mbẹ́.
Àwọn àdọ́dọ̀ bàbá wa Nasiru Kabara.
Yóò rọ̀ ìmọ̀ púpọ̀.
Àdọ́dọ̀
Àwọn àfáà nù.
àwọn búùmà nínú Súfí.
Ibùmà àti fíkíù àtàdé.
Àwọn àdọ́dọ̀ wọn.
Àdọ́dọ̀ wọn.
Adé ẹ̀dàkùn kílẹ̀ rí sí. Wọ́n ní mútàwátírà ní.
Yóò tọ́lù bá ojú kọ́.
Wọ́n ní mútàwátírà ní.
Mùtàwátírà ní.
Àwọn àdọ́dọ̀ ọ̀dọ̀ bánkẹ́lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ bánkẹ́lẹ̀lẹ̀lẹ̀.
Àwọn Yorùbá kan máa ń já wá pé yàrá ìfẹ́ ṣiṣẹ́ lọ.
Bánkẹ́lẹ̀lẹ̀. Àdọ́dọ̀ ṣe Ibrahim Sọ́ọ̀lẹ̀. Mufti gbogbo Nàìjíríà.
Lápapọ̀.
Mufti gbogbo Nàìjíríà.
Àbítọ̀ ọ̀lọ́ wàrà.
Bánkẹ́lẹ̀lẹ̀lẹ̀.
Ọlẹ̀ ọlẹ̀ bàbá ọlẹ̀ nímà ọlẹ̀ níwà ọlẹ̀ lọ́rọ̀.
Lẹ́lẹ́mà. Ìmọ̀ àgbáyé, ìmọ̀ àgbáyé, ìmọ̀ tó kọjá Nàìjíríà, Nàìjíríà tó mọ̀ ń gbà.
Wàláyọ̀ kọjá. Wàláyọ̀ kọjá.
Àwa ní ṣe Ibrahim Sọ́líù kí lẹ rí sí Àṣírí kí lẹ àwọn àfáà tí wà nù, àwọn àfáà ti tèmi, àwọn àfáà wa.
Àbíkọ̀ Allahu wa Àṣírí. Àwọn aṣáájú wa. Alẹ́ láàfáà wa.
Alẹ́ mi ké ń wájú wọn ni.
Nígbà wà kárò àwa lọ́dọ̀ wọn.
Ọlọ́run jọ dáa fún yín.
Ibrahim Makari.
Èyí fi bí ọba ti róore pamọ́.
Àwa lọ.
Tọ́.
Wọ́n ti fi yí kọ́ wa láti lẹ̀ ní.
Tọ́ lẹ́nu kan àmọ́kọ́ ọmọ ní ọ̀la àfáà àti ẹnìkan náà lọ́mọ ní.
Ṣètánì làfáà rẹ̀.
Ṣètánì nù.
Ṣètánì.
Tààdúdú lòun là máa yìí wọlé àṣà tí là ní tọ́líbì.
Kẹfí.
Mọ́kàrúmọ̀ tó ń là wù. Imam Málíkì àfáà tó ní.
Ìtawà fẹ́
Imam Málíkì àfáà tó ní ó lé 1,000.
Bẹ́ẹ̀ ni wọ́n láti àwọn èèyàn ti kọ́ o mọ́kúrúmọ̀ tó ń là wú.
Mọ́kàrúmọ̀ tó ń là wù.
Ìkéwù nù o. Bẹ́ẹ̀ yọ̀bá ké bá ìkéwù ké ni. Bẹ́ẹ̀ yọ̀bá ké ní
Tààdúdú lòun là máa yìí wọlé àṣà tí là ní tọ́líbì.
Ọmọ Àfáà láàfáà ni ẹni ọba fẹ́ péré láàfáà gbọ́dọ̀ láàfáà.
Mọ́kàrúmọ̀ tó ń là wù. Àfáà rẹ̀ sì gbọ́dọ̀ pọ̀.
Àfáà rẹ̀ ti gbọ́dọ̀ pọ̀.
Láti mọ̀ pé
Gbogbo ayé ní wò wá báyìí o, bó ṣe ṣe gbogbo ayé wò wá báyìí.
A sì mọ̀ pé oríṣiríṣi ló tutọ́ mọ̀ sí ọlá.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́ ẹnìkan kọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́ mo rò pé Adọ́dọ̀ wọn náà àwọn náà ní Adébọ̀nú ni wọ́n ní ṣé Ibrahim Sọ́lù ní ahadisu mutawa tíra ni.
Eléyìí. Adébọ̀nú. Tọ́.
Ọ̀dà ní ẹmọ́jà fegbólé fegbólé ẹja lọ̀ta.
Ẹja lọ̀ta.
Àwọn ní ọ̀dà ẹja lọ̀dà àwọn màjámíò àlùmàjámíò ẹ̀míyà lágbàáyé. Àwọn káàkiri gbogbo bẹ̀rẹ̀ pé kéwú tí wọ́n tún gbé dé lu wa ní òun lànà bí yìí sóò ní sọ̀kalẹ̀ mọ́ o.
Tọ́ lọ́wọ́ fẹ́rí jíjó.
Tọ́ wọ́n ní ta ló sọ yìí?
Ta ni?
Ẹ dá sí àrí.
Ibi kéwú ti bẹ̀rẹ̀ tó sì sí.
Aṣọ wọn náà lè wọ̀ yìí.
Ọ̀rọ̀
Kéèyàn bá wọ aṣọ wọn tí ọ̀bẹ gbọ́rọ̀ wọn lẹ́nu ẹ̀tọ́ ọ̀njà tọwọ́ ní àbọ̀jọ́.
Ó ní ẹ̀ẹ́dásí, ó ní ẹ̀ẹ́dásí àrí.
Abẹ́rẹ́ èèyàn ti wá sájà ní tí ò wá wọn.
Ẹ̀ẹ́rí Mufti Azhari ni.
Àbọ̀ aṣọ lára rẹ̀ hò.
Ẹ̀ẹ́rí Mufti Azhari ni.
Mufti Azhari.
Ẹ̀ẹ́rí Sheikhul Azhari ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́rí gbogbo àwọn nùjúmù Azhari ni.
Ìràwọ̀, àwọn ìràwọ̀ ńlá.
Ìràwọ̀ ọmọ.
Ìràwọ̀ ọmọ.
Wọn ò wí nǹkan kan ju tí gbogbo àwọn àfáà lu yín wí Nàìjíríà náà lọ. Wípé
Àwọn tẹ́ ẹ wíwùn, gbogbo àwọn tẹ́ ẹ wíwùn, bàbá wa Mọ̀sígbà ni, bàbá wa Lágége ni, wọ́n gbà pé àwọn eléyìí ní màá wé sọ nǹkan kan àbí wọ́n wà ní jẹ́ bá ń ṣe.
Tọ́ Azhari náà, House of Knowledge, ó ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Tó ju kíni lọ.
Tó ju.
Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ tó ju kíni lọ.
Tó ju àdìsù mùtàwátìrà.
Tó ju àdìsù mùtàwátìrì lọ, pé àdìsì gbogbo àdìsì tí ń sọ pé ànábì mú Ànábì Ìsá tí ń sọ pé ó ṣe kí ni o, Yóò sọ̀kalẹ̀ nígbẹ̀yìn ayé.
Àwọn àhádìsù mùtàwátìrà. Yóò wá. Bẹ́ẹ̀ni.
Ìpè gbogbo ẹ̀ pátápátá àhàdìsùn
mùtàwátìrà.
Kò sí àhàdù kankan mẹ́.
Tọ́.
Nígbà wá wádìí àwọn náà dá bóyá láyé ìsìn tá a wà nù.
Tọ́.
Àwọn náà já bí àwọn àfa aládìísì tó yẹ pé tàkọ́sọ̀sù lè àhàdìsà.
Àwọn specialize lérí àdìsí ni.
Àbí Àwa rí Ṣàwùkání, òun náà sọ bẹ́ẹ̀, ó ní àdìsù mutawatira ni.
Tọ́.
A rí Ibn Kathir, òun náà sọ pé àhàdìsù mutawatira ni.
Ọ̀tán.
A rí Al-Mubarak Fori, òun náà ní àhàdìsù mutawatira ni.
Ẹ̀ǹso.
A rí Al-Gimari, òun náà ní àhàdìsù mutawatira ni. A rí Al-Kishmiri, òun náà ní àhàdìsù mutawatira ni.
Mutawatira.
A rí Ahmadu Shakiru, òun náà ní àhàdìsù kíni o?
Mutawatira.
Mutawatira ni.
Ahmadu Shakiru.
Ee, Ahmadu Ee, tí ṣe tàríkì.
Ẹ̀gbọ́n Muhammadu Shakiru. Ẹ̀gbọ́n Mahmudu Shakiru.
Tó ní Ó sì tún ní tẹ́lá tàríkù náà.
Tó ní ádàbù tiẹ̀. Bẹ́ẹ̀ ni, onítàrí.
Àbí ìbọn tọ́ mo rò pé ńgbà gbogbo àwọn àfáà báyìí ti sọ ọ́, àwọn tọ̀hún yẹn wọn ò ló kọ, wọ́n kàn fẹ́ da kíni rú.
Onítàrí. Wọ́n fẹ́ fi fúnra wọn ni.
Wọ́n fẹ́ dẹ́sìn rú. Wọn ò mọ̀ wọ́n nínú fídì àdìsí, ibẹ̀ nínú fídì àdìsí wọn ò mọ̀ wọ́n bẹ́ẹ̀.
Níbo Fídíò wọn wá ti mọ̀ wọ́n.
Àwọn àfáà tá a mọ̀ nínú fídì àdìsí, àwọn náà ṣèwádìí ọ̀rọ̀ yìí.
Ọ̀dà wọn ọmọ wọn bí náwù náà.
Tọ́tọ́ a jẹ́ pé àwọn kan tí wọ́n tí ọ̀rọ̀ tọ́ sí lẹ́nu ni wọ́n ń sọ àti ìdébi tá a lọ akọ́kọ́ wú àwọn tí wọ́n sọ ọ̀nà pàṣẹ́ntì wọn kò wà known.
ńlẹ̀ ni. Wọn ò ní personality Unknown person.
They are not known.
Àwọn non-entity.
They are not identified in hadith science, in hadith science.
Bẹ́ẹ̀ ni.
In hadith science, wọ́n ṣe scientist hadith.
Rárá.
Wọn ò mọ̀ ń pa hadith.
Wọ́n ṣe professional.
Àròkọ wọn nu dictionary àwọn tí wọ́n mọ̀ hadith.
Wọ́n ṣe professional o.
Bí kí mẹkáníìkì olóhùn ọ̀dà sọ̀rọ̀ ọ̀rọ̀ kíni kọ́lọ́n fẹ́ tó Al-Kùránì tí ó sì kéwú.
Kò kéwú.
Àbí kí n medical doctor kọ́lọ́n fẹ́ sọ nípa hadith àní Muhammad tí ó sì kéwú.
Tí ò lọ lé kéwú.
Sọ pé you will be just coming with surprises.
Ọjọ́ ọ̀dà ló gbé wá.
Àwọn kẹ́kí kan náà wọ́n mú jáde.
Nǹkan.
Irú àwọn kẹ́kí nǹkan Wọ́n ní man tasaddara fi meydanin ghayra maydanihi.
Yóò tún máa sọ asókè. Ẹni ọba lè sáyà gbàngbà bíi tí èsè nǹkan ẹ̀.
Àtàbílẹ̀ àjà ibi.
Ní tí ọ̀dà ni ó gbé wá, nǹkan ìmọ̀ burúkú ni ó gbé wá.
Táwọn yóò mọ̀ ní àgbọ̀rọ̀ eléyìí rí.
Àgbọ̀rọ̀ eléyìí,
Àwọn àgbàlagbà, bàbá wa mọ̀sí gbọ́ sọ̀rọ̀ eléyìí.
Ọ̀sọ́rí.
Wọ́n ṣe wáàsí ní ọdún tó lé ní 70 years, 80 years.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀rọ̀ eléyìí bí wáàsí wọn rí.
Àgbọ̀rí.
Àwọn bàbá alágége àgbọ̀ wọn sọ̀rọ̀ ẹ̀ rí.
Wọn ò sọ̀rọ̀ ẹ̀ rí. Sọ̀rí.
Àwọn bàbá wa lábàtà wọn sọ̀rọ̀ eléyìí rí.
Wọn ò
Àwọn bàbá wa lágànná wọn sọ̀rọ̀ èyí rí.
Sọ́rí, wọn sọ́rí.
Ah, iná làwọn bàbá máa ń tàṣọ dára fi géèrè mẹ̀dánì yìí.
Ẹni ọba lè sáyà gbàngbà ń bi tí ọmọ ń pẹ́ ẹ̀ ọ́ ní àwa náà lámà sí.
Àtàbí àjà ibi.
Tí ọ̀dà
You will just bring, I mean, surprises.
Tí ọ̀dà.
Àwọn nǹkan tí ẹ̀ gbọ́ ní ọmọ mú wá ní tí ọ̀dà.
Ẹ mọ bí ẹ mọ ọmọ alẹ́ kéwù lọ bá.
Tọ́.
Ẹ mọ wá àti tẹ́ bá lọ o.
Tọ́ọ̀dà àti wo wọn pé wọn ọmọ wọn ẹ̀dá kẹtù wọn ọmọ wọn ní majhulul hali ni wọn, wọ́n kàn ń sọ fúnté ní gbé wọn. Tọ́ àwa lọ bí ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, ọ̀rọ̀ kẹta la fẹ́ lọ nísìn. Ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn wọnú Alukur'ani, àwọn ò rí àyà Kùránì ẹ̀yọ̀ kan tọ́tẹ̀ sọ ìgbà Nábì Ìsá ó ṣe kí ni?
Yọ.
Sayanzilu fi akhiri zamani.
Lọ sọ pé yọ wà.
Ipe yọ padà sọ̀kalẹ̀ Lẹ́yìn kíni nígbà tí alikiyama ń bá ń súnmọ́, wọ́n láwọn ò ráyà kan tó sọ ní alukurani, gbogbo kurani ni àwọn wò délẹ̀. Àwọn sọ fún wọn pé ẹni tí wọ́n ní di tẹ́kífíàtul àyúnì.
Wọ́n ní ìdíkún
Tẹ́kífíàtul àyúnì, tẹ́kífíà kọ̀dá ń bẹ lójú wọn.
Wọ́n ní kí wọ́n yọ kí ojú wọn.
Àwọn nídìí ẹni tí ó bá wọn yọ pín ojú sẹ́yìn pé tí pé bá dìyàn lójú, tí pé bá ṣe kí ni àbá tó bá ẹ̀yànràn tó dìyàn lójú, kò ní tètè rí iná rí tọ́yẹ kó rí.
Ìpín. Yàrá. Kò ní kólógò kan kò lè rí.
Ọwá ní àwọn ò rí pé àyà kan nínú àwọn báyà Kùránì ṣe pọ̀ tó nì, àwọn ọ̀fẹ́ rí àyà ẹyọ kan tó sọ̀rọ̀ pé Anábì Ìsá yóò sọ̀kalẹ̀.
Ọlọ́run kò wáyọ̀. Ìyá.
Àwa ni ẹ̀ wò dáadáa ni.
Ẹkú bẹ́ẹ̀ ṣe màmá.
Alẹ́ wò dáadáa ni.
Alẹ́ ẹkú bẹ́ẹ̀ ṣe màmá.
Tẹ́ bá wò dáadáa ni ẹ̀rọ àyà méjì tó sọ̀rọ̀ pé Anábì Ìsá yóò ṣe kíni, yóò wá, yóò sì sọ̀kalẹ̀.
Yọ wà.
Àkọ́kọ́ àyà tó sọ̀rọ̀ ń pa rẹ̀, a máa rí ní Súrátù Nìsáì.
Súrà ni ó mú. Súrà tó Nìsá.
Ee, wọ́n náà máa lè wá àyà tó bá jẹ́ tó bá ti gbọ́ tí wọ́n ti kà á. Ẹ̀kejì àyà tó sọ̀rọ̀, èmi náà kásá bàbá Sheikh Adam
Ẹkún sẹ́sì wáyé. Ọ̀dà bẹ́ẹ̀ lọ́yìn
tọ́ba lọ lè bá bàbá ọ̀hún ní bàbá ọ̀rọ̀ tẹ́ sọ wọn gbádùn rẹ̀ púpọ̀ ní àwọn ẹ̀dá kúkẹ́ èmi ṣe wàhálà rí ni ìjòkó lè wọn náà lọ lè ṣe wàhálà, wọn lọ lè ṣe wàhálà ó fi wá ní.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò ní fún o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ti gbọ́ náà, wọn náà lọ lè ṣe wàhálà kọ́ wá bí ọba wà.
Bẹ́ẹ̀ni.
Èmi ṣe wàhálà, èmi ṣe wàhálà rí ni.
Bẹ́ẹ̀ni.
Wọn náà lọ lè ṣe wàhálà kọ́ wà. Èmi ò ní kó tèmi fún ọ nígbà wọn ń ṣèranù káàkiri ìgboro.
Bẹ́ẹ̀ni.
Tèmi ń sùn títí rà lálẹ́, èmi ń sùn tí lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń sọ pé wọ́n gba ibi tí èmi ti rí mọ́ríjáwù ti tèmi, wọ́n náà wá ti tẹ̀ náà ló ṣe wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ọlọ́mọsá ṣàlékún kẹ́ fún wọn o.
Kọ́ba kẹwọn.
Ọlọ́mọsá bá wa kẹ́ wọn. Ọlọ́run àìtorí pa nǹkanjú kájà pa àwọn ẹni Ọlọ́run káwá kámọ́sàdúrà fún ojú òní kan wá níbẹ̀.
Kódà lánàá.
Ọlọ́run o.
Lánàá àtúnwòsẹ́ wọn kan.
Ọlọ́run o.
Àtúnwòsẹ́ wọn
Bàbá Sheikh Adam àti gbogbo àwọn tí wọ́n lépa bá àtàwọn tó tún lè bá wọn náà àwọn àfáà tí wọ́n Ọlọ́run tó ọmọ pẹ́ ní Ọlọ́run ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà báwọn èèyàn dá wọn mọ̀ bá àfáà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n mọ̀ bá àfáà ni wọ́n, àbọ̀ Ọlọ́run gbà pé àfáà làwọn eléyìí. Tẹ́tí sílétọ̀ wọn lọ, tẹ́tí lọ lè bá wọn. Ọlọ́mọsá bá wa kẹ́ wọn. Ọlọ́mọsá bá wa gẹ̀ wọn.
Àmínà.
Gbogbo tí wọ́n dá lẹ̀ lọ́mọ ni, nílé kéwú ni, ní dúkìá ni, ọlọ́mọdé kankan yìí gẹ láéláé, mọ́jọ́ bàjẹ́ láéláé, mọ́jọ́ fẹ́ bàjẹ́ láéláé.
Àmín, àmín.
Ẹ́ Wọ́sàkọ́ mọ̀rọ́ bí àwọn ṣàbí bòrìlà díyàmá mìíràn lẹ́mọ̀lẹ́kẹ̀lẹ̀ kẹrin mílẹ̀ àjíwádìí wàsàrà tàbá àlìjúrìmì àǹsàràwá àti àfọwọlé àfọwọlé mọ̀fọ́délé mọ́tàgàmì kúrò aláàkọ̀ọ́kọ́ fún wa.
Àdúrà tẹ̀mí. Bismillahir Rahmanir rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Tọ́ mo rò pásà tá a bá Wọ́n ṣe nù.
Wọ́n ti ṣe àdúrà kalẹ̀. Àwọn tí ń bá ṣerú eléyìí ò sí sí àdúrà kalẹ̀.
Tọ́ àwọn tí wọ́n ń takò àdé.
Àwọn ò sí sí àdúrà kalẹ̀ o.
Ṣé ń sọ pé tá nẹ́bí náà ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀? Àwọn kan tí wọ́n fẹsẹ̀ síbi ànẹ́bí fẹsẹ̀ sí àṣàdúrà fún
Wọn ò ní dákọ̀ eléyìí lànàtúlá lẹ́yìn wọn padà mọ ibọ́ bá dọ̀la.
Tọ́ èpè wọ́n fẹ́ láwọn.
Bẹ́ẹ̀ ni tálẹ́rì bá wọn lànàtúlá yìí ni wọn ò ní ṣe kúrò aláwọ̀ fún un.
Tọ́ ibi àwọn ń lọ òun ni pé wọ́n láwọn ò rí àyà tó sọ ní Al-Qur'an. Àwọn ò rí àyà tó sọ ní Al-Qur'an kan àbó sẹyọ kan àdìgẹ́ tẹ́ sẹyọ kan.
Suratu Nisa.
Àyà tó sọ nípa apá nẹ́bí yìí sọ kàtà mọ́ bá ń sún wá ìbẹ̀ ní Al-Qur'an.
Ìbẹ̀ náà Kùránì.
Àyà tó sì sọ kalẹ̀ ipe Ànábì Ìsá yóò, Ànábì Ìsá wá Yóò máa jámi pálíkì àmọ́ súnmọ́, kìí sọ̀nà kan lọ́wọ́ àánú Al-Qur'an.
Yóò máa jámì. Náà ilmu lè sáà.
Ẹ kìí sọ̀nà kan bọ́bá wù yẹn tó sọ pé nà wú la ilmu lè sáà àbí kẹ́ni nà wú la àlámù lè sáà.
Ọlọ́ba gálàjà
Nà wú la àlámù lè sáà.
Ìfẹ́ fi tẹ̀síìrì jọ wọ́n wà ní.
Allahu Akbar.
Ìfẹ́ gbádùn àlájà Ìbẹ̀ lọ́dọ̀ bàbá.
Ẹ àtúntò kúrò aláwùsẹ̀ náà. Ọlọ́run wọ́sà kọ́ mọ̀rọ̀ bí àwọn ṣàbí bòrìdá dìyàmọ́ mìíràn lè malikili kẹrí mìíràn ajiwadi wasara tọ́ka júrí mi à ń sàrọ̀ wá ti hìn àfọwọ́lẹ̀ àfọwọ́lẹ̀ mọ́fúdìlẹ̀ mọ́tàgàmídì.
Ọ̀ká
Ọlọ́run bàbá wa mọ̀ sí gbá bẹ́ẹ̀ sì tú Al-Qur'ani báwọn ẹni Ọlọ́run ṣe tú lánàá wọn ò gbẹ́sẹ̀ kúrò níbẹ̀.
La ilaha illallah. La ilaha illallah.
À ń bọ̀ wá bí innahu la ilmu lis-sa'a, à ń bọ̀ wá bẹ̀ ẹ̀kànrin mi ń dàbí ni.
Gìrì kéwú gbé yín lónìí.
Innahu bá wọ̀ kọ́ mọ́ pé ní innahu la ilmu lis-sa'a mọ́, kò ní innahu la'alamu lis-sa'a.
Ìtàwárí tínú.
Innahu la'alamu lis-sa'a.
Gbogbo tí a bá fẹ́ jẹ ó ní mọ̀.
Innahu la'alamu lis-sa'a. Yẹn ni pé iṣẹ́ táwọn ọlọ́wọ́ ọba tá a ṣe ni ń bọ̀ wá. Iṣẹ́ táwọn ọlọ́wọ́ ọba tá a ṣe ni nípa apá sọ Ànábì Ìsá kalẹ̀. Ìsọ Ànábì Ìsá kalẹ̀ wúhù nùsùlù Ìsá lọ́lọ́dọ́ rẹ̀. Innahu ẹ̀yin lẹ tì mí kùrùkù.
Ẹ̀mí kọ́, ẹ̀yin lẹ rú mi lọ́nà.
La ilmu lis-sa'a. Innahu la alamu lis-sa'a. Fala tamtarunna bihi.
Ó tẹ̀ yẹ kéèyàn ó bá àdìbà bá àbá làwọn náwó àwọn náà ná kéwú lónìí.
Ń bọ̀. Káwá tó débẹ̀. Ibi tá ń lọ ni pé àyàwó ló fi múlẹ̀ pé Ànábì Ìsá sọ̀kalẹ̀.
Ànábì Ìsá.
Àwa aláyà méjì ní bẹ́nu Alukùránì tó fìdí ẹ̀ múlẹ̀ pé Alukùránì ń sọ pé Ànábì Ìsá náà ó ti àdíìsì lẹ́yìn ipa Ànábì Ìsá ó ṣe kí ni?
Yọ wá.
Yóò dé tálíkì àmọ́ bá ń súnmọ́. Àwa lékìní àyà náà ń bẹnu Súrátù Nìsáì, wọn náà máa wá bí àyà rẹ̀ bá fọ́ọ̀lù sí. Àmọ́ ń kà fún ọ. Ẹ̀ẹ̀kejì òun bẹnu Súrátù kìíní, Súrátù Álì Ìmúránà, ìyá àyà tí máa ń ṣe iye rẹ̀ máa wádìí ẹ̀.
Máa wádìí ẹ̀.
Tọ́ ó lè jáde nínú ìdánwò.
Ó lè jáde.
Tọ́ àyà wo ni àyà tí ń sọ pé Ànábì Ìsá tí ń sọ pé yóò dé?
Yóò dé.
A sì lè tú àyà bá a ṣe lè tú àdìsí àná Muhammad, àfi ká wò báwọn scientist àdìsí bí wọ́n ṣe tú. Ọ̀kẹ́lẹ́ dìde lọ́sẹ̀ kan kọ́ ọmọ wa tútùkùtù ntí Ṣètánì ṣe mùláwù fún ọ.
Ó ní irinṣẹ́.
Ó nírin iṣẹ́ làáfíì.
Ó láwọn èròjà.
Iná ni wọ́n fi ní speciality ní university.
Bẹ́ẹ̀ ni.
A ní ọ̀kẹ́lẹ́ sọ pé you are now in the báwọn pé department of engineering and faculty of engineering, kọ́ máa lọ lè dá sọ́dọ̀ ọ̀dọ̀ àwọn linguistics.
Láyé.
Ó lè ṣe é.
Á dẹ bá bu àyà sẹ́nu ọ̀nà fún ni.
Eré kọ́ ni wọ́n ń ṣe ní university.
Yóò àpárá ni.
The speciality ó matter.
A ní dáǹsẹ̀.
Speciality sẹ́ ó matter.
Kódà bá tún ṣe
Ní gbogbo ló bá fẹ́ ló mọ̀, wọ́n ó bí ẹ́ ipe kí ni field ẹ̀, wọ́n ní kí ni field rẹ.
Nísìn. Kí ni field rẹ? Kí ló
Tó bá fẹ́ sọ kankan, wọ́n ní kí ni field rẹ, Kí ló specialize lé lérí?
Kí ló specialize? Kí ni tó mọ̀?
Káwọn ẹlẹ́kọ̀ọ́ kún ó tó lè gbọ̀rọ̀ rẹ wọlé. Tó ẹ pé àyè sọ náà kẹ́ ẹ sọ wọn ẹ má da ló ń jarí ẹ tí ò ní takasusu, ẹ tí ò ní speciality.
Graduate lásán.
Àbí òye máa tọ́ O tó lè tó àyà Al-Qur'an, kí n tó sọ àyà Al-Qur'an, mo fẹ́ fún ọ ní preambles, mo lè fẹ́ fún ẹ láwọn muqaddimatu, àwọn nǹkan tó fi mọ̀ pé àkàlẹ̀ tó àyà Al-Qur'an bá a bá ṣe fẹ́.
Kàn ní degree ni.
O ò lè tú bọ́ bá ṣe fẹ́.
Bọ́ bá ṣe wù ọ́.
O ò lè fi lárúbáwá tara rẹ tú.
Má lò lárúbáwá.
Ọ̀bá yẹn pé èèyàn máa tú nǹkan bọ́ bá ṣe wù yẹn ni, bọ́ bá ṣe wù yẹn ni. Àwọn eléèbó, àwọn aṣòfin, wọ́n ṣe gbé rule of interpretation fún gbogbo constitution. Constitution tá a bá fẹ́ tú constitution nísì, àwọn jurist wọ́n ti tú kalẹ̀.
Wọ́n ti tú.
Wọ́n ti gbé sínú inú constitution gbé bẹ́ẹ̀ ṣe tú rèé o. Kẹ́límà báyìí, ìtàn mí ní mẹ́rẹ̀ẹ́ o. Kẹ́límà báyìí, àwọn renowned àwọn jurist. Kìí ṣe ìwọ tó ṣẹ̀ jáde university, tó ṣẹ̀ jáde faculty of law, tó ṣẹ̀ di lọ́yà, kọ́ wá lọ kóòtù, kọ́ ọmọ wa sọ pé no, maybe ṣe interpret ẹ̀. Wọ́n ní, "Who are you?"
Wọ́n sọ fún o.
Wọ́n ní, "Who are you?"
Bọ́bá Bọ́bá ipá kóòtù ní sí onídé tọ̀ wọ́n.
Daniel. Wọ́n ní wọ́n gbèrò pé kúránì.
Bọ́bá ìdè pé sẹ̀ríà kóòtù ní.
Eléyìí fẹ́ rewrite.
Dákàdé àtàwọn kádìsì mi oníjọ́ lọ.
Wọ́n lè eléyìí fẹ́ rewrite
Wọ́n bẹ́ẹ̀ ṣe lákàdá ní gbogbo àwọn professor aláró bẹ́ẹ̀.
Àtàbí àjáyébì.
Àwọn professor Abikan. Àwọn bàbá professor onímọ̀dúpẹ́ tí wọ́n sì nágìrà lọ́la.
Tọ̀.
Jurist ni.
Ẹ̀tọ́ àwọn jurist ti wà fún interpretation of laws and sections.
Ní
Gbogbo àwọn sections, gbogbo àwọn kí là ń pè, gbogbo àwọn injunctions tó wà nínú òfin, gbogbo ẹ̀ pátápátá, you can't just interpret it ẹgbẹ́ ìwọ lọ fẹ́ tú bó ṣe wù ọ́.
Ilé kéwù la wà.
Ó yẹ báwọn. Wọ́n tú fún ọ ní ọmọ wa tẹ̀lé bí wọ́n ṣe tú fún ọ.
Bá a ṣe gbé ìkalẹ̀ ní.
Èèbó ṣe gbọ́dọ̀ máa tẹ̀lé nu.
Bá a ṣe gbé ìkalẹ̀ ní.
Tọ́.
Ọ̀rọ̀ mo rò báyìí, bọ́ bá ro tiẹ̀ ọ́sẹ̀sẹ̀ kúrò dáadáa, wọ́n wà bọ̀ pọ́n.
Tọ́.
Ọba tí bọ̀ pọ́n kéèdí kò ṣe jẹ́ o.
Àmọ́ kọ́ ọmọ sọ́kọ́ ọmọ yọ̀kùnrin ayé rẹ̀ kọ́ ọmọ rẹ̀ kó rí nǹkan sọ ọ̀n tẹ́ra rẹ ni.
Ibi wá sí làwọn èèyàn ti máa
Tọ́, mo rò Pé tá a bá ti mú kinní lọ́wọ́, ìta fẹ́ sọ nísìn àgbà wọlé.
Wá àtijọ́ lẹ́ni tó kọjá. Tó bẹ́ẹ̀ ọ̀tẹ́ ló tó bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n náà ń sọ náà Al-Qur'ani.
Bó ṣe ń wí.
A'udhu billahi minash shaitanir rajim.
Ọlọ́run mọ́ Jésù olówá o.
Bismillahir rahmanir rahim.
Àsàkí ọ̀run.
Wa in min ahlil kitabi, wa in min ahlil kitabi illa la yu'minanna bihi qabla mawtihi wa yawmal qiyamati yakunu alayhim shahida.
Inú àwọn Ìfẹ́ bá yín tú ẹ tú. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Iye kí àwọn àgbàlagbà láwà yìí, ohun àwọn àgbàlagbà sí lágbọ̀dọ̀ lò ó ní wa in min ahlil kitabi illa la yu'minanna bihi qabla mawtihi wa yawmal qiyamati yakunu alayhim shahida.
Ṣé wà límì náà Alil kitabi. Illa la Qabla mawtihi. Allahu akbar.
Àwa àyà yìí a lè dá tú gẹ́gẹ́ bó fi èbó náà ṣe ṣe dá tú, àbí báwọn àwọn júrìsì bá ṣe ṣe kí ni.
Kò sí tú. Kò sí dá tú. Àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn Àwọn tí wọ́n máa ń pa fùrúà.
Àwọn jurist. Àtọ́mọ̀ Bọ́n bá ṣe tú.
Tí wọ́n máa ń pa òfin. Àwọn amòfin.
Àbí ìbáwọn títú tí wọ́n tú yẹn làwọn mékèèké lọ́yà ni wọ́n máa dé bára àwọn náà máa lè lò ní kóòtù káàkiri.
Àwọn According to ẹni báyìí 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 ṣe tú.
Bí júrìsì báyìí ṣe tú.
Wọ́n wà ní ìlérí agbẹ́rin ẹ̀.
Tọ́ àwọn tí wọ́n sì ń sọ pé bá ṣe tú un, àwọn tí wọ́n recognize mọ́ wọn ni.
Àwọn tí àwọn èèyàn mọ̀ ní pé ọ̀nà tí wọ́n rèé.
Tọ́.
Wọ́n sì jinlẹ̀ ń bẹ̀.
Wọ́n ká wá wò pé àyàtà kàtẹ́ ìbò ni wọ́n ṣe tú.
Bó ni wọ́n ṣe tú.
Wọ́n ní wọ́n ní mílíọ̀nù kìtàbí, ta ló tú bẹ́ẹ̀? Ibnu Kathir tú bẹ́ẹ̀.
Àáfà ni.
Alimamu Tọ́bárí tú bẹ́ẹ̀.
Àtọ́.
Alimujahidu tú bẹ́ẹ̀.
Rírí nu àtọ́bà.
Tọ́ ẹlẹ́ Zamakhshari ó tú bẹ́ẹ̀.
Mahmud bun
Àfáàwà Abu Saud àwọn náà tú bẹ́ẹ̀.
Bàìdọ́gọ̀.
Wọ́n ní wọ́n ní min ahlil kìtàbí, kò ní sẹ́kẹ̀ nìkan. Wọ́n min ahlil kìtàbí, kò ní sẹ́ kí ni mo pè é?
Kò ní sẹ́pẹ́ nìkan.
Ìtumọ̀ rẹ̀ nu. Kò ní sẹ́kù Ẹnìkan nínú àwọn tani ò ní sẹ́kù ẹnìkan.
ẹnìkan.
Wàhín min ahlil kìtàbí, kò ní sẹ́kẹ̀ nìkan nínú àwọn tá a fún tíra. Àwọn wọlá fún tíra? Àwọn Kìrìsìtẹ́nì. Àwọn Kìrìsìtẹ́nì, kò ní sẹ́kẹ̀ nìkan nínú wọn, kò ní sẹ́kù obìnrin kan nínú wọn, kò ní sọ́kọ méke, kò ní sẹ́kàgbà. Lẹ́yìn ìgbà tánàbí yìí sábà dé tán, tánàbí yìí sábà tí Jésù bá dé tán, Wàláhì ilá Ọlọ́run tó ń búra pé mo fi títóbi èmi Ọlọ́run wá búra, ilá la yóò mi nánà bí wọ́n kún wọ́n sì máa sáré wọ ẹ̀sìn tí ànábì yìí sábà tóun náà ń ṣe kíni, tóun náà ń ṣe òun náà lẹ̀sìn Islam.
Bá padà dé àti. Tó náà ṣe.
Kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní gbà, kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní ṣe kíni, tí ò ní, torí sọ́ọ̀mọ̀ pè wọ́n.
Tí ò ní pọ̀ Ìsìlámù. Yóò pè wọ́n.
Bàbá débẹ̀ tàbí kí ni wà tó ibù yìí sátọ́ fẹ́ wá ṣe.
Kí ni tí ọ̀wá ṣe? Mísẹ̀ wo ní bá bọ̀?
Ó láwọn mission bíi méje kan tó ṣe.
Assignment wo ní bá bọ̀? Kí ni ọ̀wá ṣe?
Ó láwọn kankan tí ó ṣe, ara tí ó ṣe ara ẹ̀ ní pé yóò pe gbogbo àwọn ọmọ, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé.
Àbọ̀mọ̀ oró ni o. Gbogbo ẹ̀yin alábọ̀mọ̀ tẹ̀ ń doró sáyé, ẹ sọ́ra yóò.
Yóò pè wọ́n pé ẹ padà, ẹ máa bọ̀ wá.
Ẹ máa bọ̀.
Nígbà tí wọ́n pè wọ́n ilá làyúmi náà nàbì Ilá làyúmi náà
Láàyè ẹ̀wọ̀ kéwú kéwú. Kò sẹ́nìkan wà láàyè làyúmi náà nàbí.
nàbì. Àtọ́mẹ́kẹ́ Kírísítẹ́nì ni o, àtàgbà Kírísítẹ́nì ni o, àtobìnrin ni o, Àwọn bá ti rí pé nbí ànábì àwọn pèpè sí ni wà láwọn dà lóhùn, torí wọ́n ń dà lóhùn kó tó dé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àtọkùnrin ni o. Allahu akbar.
Àbí ìbá Ara tí ń bọ̀ wá sí nu làlùkùránì, ọ̀rọ̀ tá lànàbì sọ, ọ̀rọ̀ tá làlùkùránì sọ.
Ètè ń bọ̀ wá ṣe. Ọ̀rọ̀ Isa.
Ọ̀rọ̀ wọ́n sì lóò sí àyà tó sọ ń pa nùsùlù Ìsá inú àlùkùránì.
Wọ́n sì lóò sínú Kùránì. Iṣẹ́ tí wọ́n fi iṣẹ́ ìfẹ́ nú ni.
Làlùkùránì sọ pé wà ń aha wà ń kíni.
Iṣẹ́ ìfẹ́ nú ni, ẹni ọkàn jẹ́ kàdáwọ́ ni.
Ó ní ó ní àlùkùránì sọ pé wà ń min ahlil kitabi, kò ní sẹ́kẹ̀ nìkan náà àwọn Kìrìsìtẹ́nì illa la yu'minanna bihi, àfikún ya gba àfikún gba nábì Ìsá gbọ́ tó bá dé n tó pè wọ́n sí wọ́n dá lóhùn qabla mọ́tì, ṣáájú kóhun náà tó kú. Wa yawmal qiyamati, tó bá dòjú àlìkìyàmá, yakunu, ànábì Ìsá wà á jẹ́ fún wọn, yakunu alayhim shahida, yóò wá jẹ́ ní tí ó jẹ́rìí fún ọlọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jáwọn náà wà ní Jánnà.
Ọwọ́.
Wọ́n ti padà gbà fún ànábì.
Wọ́n ti gbà fún Muhammadu.
Wọ́n ti gbà fún Muhammadu, jẹ́ kó gbogbo ọjọ́ wà Jánnà papọ̀. Ẹ̀sìn ní òsì, ẹ̀sìn ní òsáyà tó sọ ń pa nùsùlù Ìsá náà Al-Qur'ani.
Ẹ̀yin kẹ́ fi yìí síbẹ̀, Ọlọ́run ló fi síbẹ̀ ké ni.
Tọ́.
Kò yé wọn ni.
Àwọn àgbà fáwọn sì tú bẹ́ẹ̀.
Kò yé wọn.
Tọ́ ọmọ ọdún mélòó lẹ́yìn tẹ́ ń tú?
Ọmọ ọdún mélòó kún?
Tọ́ ń bọ̀.
Ọ̀dà, ọdún.
Á tún lọ àyà mi tó ń bẹnu Al-Qur'ani tó tún sọ ọ́. Wọ́n ní òsì wọ́n láwọn orí a ní ẹni di tẹ́kúdíà.
Ẹ ti sọ pé ní yàrá ìpín.
Ìpín ó ní ìdájọ́ kò lójú yín. Al-Qur'ani sọ pé wàyúkàlímù nasa fil mahdi wàkàlà wà mina salihi wàyúkàlímù nasa fil mahdi wàkàlà wà mina salihina. Tọ́ wàyúkàlímù nasa fil mahdi, àwọn àfọ́ntàfùsírì Al-Imam Tabari Ọsọ Ó ní qad kallamahum Isa fil mahdi wa sayukallimuhum idha qatala dajjal, idha qatala ad-dajjal.
Tọ́bárí. Ọ̀sọ́. Èyà.
Ó ní Ànábì Musa ọ̀nà ẹ̀ẹ̀mejì lọ́lọ́run ní yóò bá àwọn èèyàn sọ̀rọ̀ láwọn ọ̀rọ̀ tó lágbára. Ó ní faqad kallamahum fil mahdi, ó ti báwọn èèyàn sọ̀rọ̀ nígbà tó wà lọ́mọ èké. Òun l'Al-Qur'ani ń sọ pé nígbà wọ́n sọ fún ya Isa tí wọ́n sọ pé ya òkúta Haruna àbí ya òkúta ya òkúta Haruna náà kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ma kana abuki mura sauhin wa ma kanat ummuki bagiyan fa asharati ilayhi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Fa asharati ilayhi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wà qatala Dajjal lẹ́yìn ìgbà tó bá padà jẹ́ àbí ìlà òní bọ̀ wá bẹ́ẹ̀. Ó ní nbọláyà ń wà àfà. Ó ní a'udhu billahi minash shaitanir rajim. Ó ní fa'atat bihi qawmaha. Mariam bá gbé ànábì Ìsá nígbà tó bí lọ́nà ìyanu kọlọ́kọ wọn ò mọ̀mọ̀ pọ́ lọ́kọ kankan. Nígbà tó wá bí mọ́ tán kèésì ríra rẹ̀ fa'atat bihi qawmaha tàmílùú lẹ́ni tó gbé ànábì Ìsá lọ́wọ́.
Tọ́.
Qalu ya Maryamu laqad ji'ti shay'an fariyya. Nǹkan kí nǹkan ló gbédè yìí.
Nǹkan kí nǹkan ni.
Nǹkan kí nǹkan ló gbédè yìí.
Àgbà ni.
Ya ukhta Haruna, wa àbúrò Haruna, ma kana abuki mura sawin.
Àmọ́ bàbá tó bí ọ léèyàn bú.
Ọlọ́run jọ̀dá. Ní kèé ṣe sí náà.
Bàbá rẹ̀ ṣèyàn bú.
Wa ma kanat ummuki bagiyya.
Ìyá rẹ̀ sì ṣe àgbèrè.
Kèé ságbèrè. Ma kanat ummuki. Níbo ni wọ́n ọmọ tí wàá lè he
Olùwà lè èyí wá.
Fi ọlọ́kọ ọmọlárí tó gbé wálé.
Ọmọ ló gbé wá yìí.
Ọ̀tẹ̀ ìpọ́nrọ̀ gbé kún obìnrin lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kìí ṣe kí ni kìí gbé kún obìnrin lọ́kàn, ẹkún ni ó dà sí. Òun náà bá dà sẹ́kúnjọ́ náà. Fàṣàràtì ilayhi.
Allahu Akbar.
Fàṣàràtì ilayhi.
Lọ́ba tọ́ka sí onígbà ẹbí.
Fàṣàràtì ilayhi.
Ẹbí ìwọ pẹ́.
Ṣé ẹ tó ṣe wèrè èèyàn kan náà mọ̀ sọ pé kí wọ́n bọ méke nìkan?
Bẹ́ẹ̀ni.
Wèrè èèyàn náà sọ pé ẹbí ọ méke nìkan.
Náà láyà kó ó ní ọmọ bó ṣe wá o.
Àmọ́ kìí ṣe wèrè, ó ní làákàyè.
Kìí ṣe Ó ní.
Àmọ́ ilẹ̀ hámù tọ́lọ̀ ń jù sí lọ́kàn ipe bó ṣe tó fi sẹ̀rí sádàwọ̀ ọlọ́run ọba dáa.
Dákẹ́ ẹnu rẹ o. Dákẹ́ ẹnu rẹ o. Ẹ̀, dáadáa.
Ilẹ̀ hámù ọlọ́run ló ṣiṣẹ́ láàrin òun kọ̀ọ̀kan mọ́ mọ́ sọ̀rọ̀ òun. Fàṣàrà ti ilé yìí àlàáfà lọ́wù àǹtùṣíra ilé yìí.
Ìtọ́sọ́nà Ọlọ́run gangan ló nù lẹ́nu pé bí ẹ bá ti ń bí ọ́.
Tó tọ́lọ́wọ̀n ọ̀bá nu tabakẹ́ lóun lọ́dọ́rọ̀ sọ ya wèrè nù.
Nǹkan rọra náwó sọ́mù.
Toró ti ó ti kú, ó ti di khariqal àdà, ó ti di tí ọ̀bá ládàá mu. Àgbàlagbà ọmọ sọpọ́ dọwọ́ méke.
Àwọn nǹkan tí gbòsè sí.
Bàbá ọmọ òní sọpọ́, bàbá òní sọpọ́ dọwọ́ ọmọ òun.
Bàbá kọ́lọ́dọ̀ ọmọ lọ́rùn.
Láíláí. Ìyá tó bímọ ọmọ òpó ńlọ ọmọ ẹjọ́ náà kọ́mọ wa ní ẹmọ bọ́mọ òun sọ̀rọ̀.
Ẹ máa bá a sọ.
Ṣé tí ẹ bá gbé ilẹ̀ àmọ́ ọlọ́run látú sí ajẹ́pọ̀ ya wèrè nù?
Tí èsì ṣe wèrè.
Kìí sì ṣe wèrè.
Allahu Akbar.
Ajẹ́pọ̀ ọlọ́run nù ní kíni?
Ó nù ní
Ọlọ́run nù ní ilẹ̀ àmọ́ àtọ̀dọ̀ ara rẹ̀. Ọlọ́run nù ọ̀nìfà ṣáárá ti ilé yìí. Ọlọ́run náà ká sí àbẹ́ kọ́ lẹ́yìn tí ó sì gbọ́ ọlọ́run lẹ́nu báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run sọ́mọ yìí lọ́wọ́ ní kí n náwó sí pé yóò máa dá wọn lóhùn.
Bá tọ́ka sí bá tọ́ka sí Ìsá.
Ọlọ́run á sọ pé fàṣàrà tí ilé yìí kọlu kayfa nukallimu man kana fil mahdi
Bóòlù ṣe ń ṣe báyìí kẹ́, bóòlù ṣe ń ṣe báyìí.
Àwọn ọ̀dà rẹ̀ ti sọ̀rọ̀. Àwọn wọn sọ pé káwọn bí ọmọ
Ọmọ tó ń fúlù.
Tó nílàkà ìbáyìí.
Ṣé o mọ̀ nǹkan tó ń ṣe?
Èyí sọ nílàkà ìbáyìí ni wọ́n bá ya rẹ̀ sàn bá lọ́yà lélẹ́rí.
Lọ́mọ bá gbé ọ̀rọ̀ pọ́n.
Gbà lẹ́nu hán.
Ọmọ bá ní Abdullahi.
Ó ó.
Ànábì Isa ní ìní ọ̀rọ̀ òun nu yúkà ní mo nẹ́sà fìlì máàdì, yúkà ní mo nẹ́sà fìlì máàdì, ọ̀rọ̀ òun náà nù. Àbí òye báyìí, ìwọ̀n sọ pé kọ́lá ní Abdullahi.
Èmi yìí ó tẹ́rí yìí, ẹ̀rọ Fúnra Ọlọ́run ló fún mi Ó sì ṣe mí lànàbí Ọlọ́run.
Atani alikitaba waja'alani nabiyya waja'alani mubarakan
Ó sì ṣe mí lálùbáríkà bí abọ́ ọ̀kà.
Wa
Gbogbo ọba ti dé, ó sì ṣe wá sí
zakati ma dumtu hayya wa barran biwalidati wa lam yaj'alni jabbaran shaqiyya
Ó sì ní máa ṣe dáadáa fáwọn òbí mi. Èyí sì ṣe jápájápá ni mo jẹ́ fáwọn òbí mi.
wassalamu alayya yawma wa yawma amutu wa yawma ub'athu hayya.
Ìkẹ́ Ọlọ́run kó máa bá mi jọ wọ́n ti bí mi. Àtijọ́ tó wọ́n lò ní tó wọ́n fi kú. Àtijọ́ tó lọ́wọ́ pé mi dé láláyè.
Ó sọ̀rọ̀ àbí ó sọ̀rọ̀?
Ọ sọ̀rọ̀.
Àwọn ni ọ̀rọ̀ kejì tí ó sọ, ọ̀rọ̀ òun díjọ́ tó bá padà jáàlù tán.
Òní ọ̀padà.
Òun náà padà ara wọn wàdáìbù tí tí bọ̀ wá sínú à ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ara sẹ́ni bọ̀ wá sí. À ń bọ̀.
Tọ́.
Ibi àdúró lónìí nù.
Ibi tá a dúró nù.
Ibi àdúró nù.
Ọ̀dà àmọ̀ bá lọ lọ́la.
Ní ọlámì.
À ń bọ̀.
Ọlámì ìrì.
Àti rẹ́ẹ̀rí kan mú wa.
Àti rí kan mú wa.
Ipe Kùránì sọ.
Kùránì.